Àlọ́ o.
Àlọ́.
Àwọn àgbà bọ̀, wọ́n ní ajá ò kí ń rorò kó ṣọ́ ojúlé méjì. Ajá ò kí ń rorò kó ṣọ́ ojúlé méjì. Nǹkan tí àwọn àgbà ń sọ fún wa níbí ni wípé kò sí bí ajá ṣe lè mọ ilé ṣọ́ tó tàbí kí agbára rẹ̀ pọ̀ tó, kò lè ṣọ́ ilé kan kó tún ṣọ́ ilé kejì lẹ́ẹ̀kan náà. Ẹ jẹ́ kí á wo ìtàn Káyọ̀dé. Káyọ̀dé jẹ́ ọmọ tí Ọlọ́run yọ̀ǹda ẹ̀bùn púpọ̀ fún. Kò fẹ́ẹ̀ sí nǹkan tí Káyọ̀dé kò lè ṣe. Tó bá jẹ́ tìlù lílù ni, Káyọ̀dé ń lu ìlù dáradára. Kódà àyàn kékeré ni àwọn ènìyàn á máa pè é. Tó bá sì tún wá jẹ́ ti ijó, Ọlọ́run yọ̀ǹda ẹ̀bùn gidi fún un. Ó mọ̀ ọ́ jó púpọ̀. Ó ń jó bí kòkòrò. Ní ilé ìwé wọn, ọ̀gá ilé ìwé ó pe gbogbo àwọn ọmọ ilé ìwé jọ. Ó sì ní ayẹyẹ kan ń bọ̀ tí wọn yóò ṣe ní ilé ìwé náà nítorí pé òpin ọdún ti súnmọ́. Fún ayẹyẹ ọ̀hún, wọ́n máa nílò àwọn tí yóò jó àti àwọn tí yóò lùlù. Ó sì sọ fún wọn wípé kí ẹnì kọ̀ọ̀kan kí ó fi ìpinnu rẹ̀ hàn bóyá ìwọ fẹ́ jó ni bí o fẹ́ lùlù. Ọ̀pọ̀ àwọn ènìyàn sì bẹ̀rẹ̀ sí ní lọ sí ọ̀dọ̀ àwọn tí ó ń lùlù àti àwọn tí ó ń jó. Ìrònú wá dorí Káyọ̀dé kodò. Kò tilẹ̀ mèyí tí ó fẹ́ ṣe nínú méjèèjì nítorí wípé gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé, ó ń lùlù dáradára, ó sì ń jó púpọ̀ púpọ̀. Báyìí ni ó ṣe lọ bá ọ̀gá ilé ìwé tí ó sì ní, ẹ jọ̀wọ́, ẹ gbà mí láyè kí n darapọ̀ mọ́ àwọn tí yóò jó ní ọjọ́ náà, kí n sì tún wà lára àwọn tí yóò lùlù fún àwọn tí yóò jó ní ọjọ́ náà. Ọ̀gá ilé ìwé bú sẹ́rìn-ín, ó ní, Káyọ̀dé, o ò lè wà lára àwọn tí ó ń jó kí o sì tún wà lára àwọn tí yóò máa lùlù fún àwọn tí ó ń jó lẹ́ẹ̀kan náà, ìwọ ènìyàn kan ṣoṣo. Padà sílé, kó o rò ó dáadáa, tí ó bá ti di àárọ̀ ọ̀la, kó wá fún mi ní èsì rẹ, èyí tí ó ṣe nínú méjèèjì. Paríparí ẹ̀, Káyọ̀dé gbà láti darapọ̀ mọ́ àwọn tí yóò lu ìlù. Nígbà tí ọjọ́ ayẹyẹ sì dé, tí Káyọ̀dé bẹ̀rẹ̀ sí ní lùlù, tí àwọn ọ̀rẹ́ rẹ̀ ń jó, tí ìdùnnú ṣubú lu ayọ̀ lójú ijó, Káyọ̀dé fúnra rẹ̀ wá rí wípé lóòótọ́ òun ò lè sí lára àwọn tí ó ń lùlù kí òun tún wà lára àwọn tí ó ń jó lẹ́ẹ̀kan náà, àti wípé bí òun ṣe ń lùlù dáradára yìí tí àwọn ọ̀rẹ́ òun sì ń rí àyè jó, tí inú gbogbo ènìyàn sì ń dùn, ìdùnnú ó kárí ilé, ó kárí oko. Nígbà yìí ni Káyọ̀dé wá rí òkodoro nínú nǹkan tí ọ̀gá ilé ìwé sọ fún un wípé kò lè máa lùlù kí ó sì tún wà lára àwọn tí ó ń jó sí ìlù ara rẹ̀ lẹ́ẹ̀kan náà. Èmi ò rí jù báyìí lọ, ẹ̀yin ọ̀rẹ́ mi. Ẹ má jẹ́ ká gbàgbé òwe òní. Ajá ò kí ń rorò kó ṣọ́ ojúlé méjì. Títí dọjọ́ míì tí màá tún rí yín. Ó dàbọ̀.